Pẹ̀sẹ̀, ẹ̀rọ̀ pẹ̀sẹ̀, okùn ọrùn àgbè ní gbàgbé dìde, ẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Àpapọ̀ àdàkísà jẹ́jẹ̀jẹ́ adífáfúnṣẹ̀ṣẹ̀ bọ̀lọ̀ tí sáwọlọ́lé léjì mọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ bọ̀lọ̀ mórí ọjọ́.
Ìyálóde ti ra o. Kí ló Ó ti ra o, ó ti gbé lọ.
Ìyálóde lọ. Àtòòṣà àtìlú àtẹnudọ́ òòṣà, èmi ní gbogbo yín pátá.
Irọ́ lọ pa.
Àṣàkẹ́ onílẹ̀kẹ̀ o, Àṣàkẹ́ onílẹ̀kẹ̀, wọ́n fojú ògà wòkè, òkè kà wọ́n láyà o, wọ́n fojú àná wò kú, ẹ̀bọ̀ra ń bọ́ wọn láṣọ. Àṣàkẹ́ onílẹ̀kẹ̀, sinimá ìlé lálejò, ó gbóná.
Kí wàá sọ kí wọ́n fi tiẹ̀ táwọn yẹn wà.
Ó ti wà lórí YouTube, Fàdákà TV lẹ́ ó ti rí wò, àwòtúnwò ní ó lágbára.
Sinimá titun Àṣàkẹ́ onílẹ̀kẹ̀. Ọ̀tún ẹ̀yẹ kàngó, òsì ẹ̀yẹ kàngó. Adé afọ́wù tó ń lọ sóko ìlérò ọdún. Ikú ṣetán lòun ọ̀pẹ̀ta lójú ràn. Ẹni tó mọni ló ń ṣe ní ẹbí tí ó pè ra. Ìlẹ̀kẹ̀ ọrùn ẹsẹ̀ Àṣàkẹ́ ni gbẹ́kúdè. Tí wọ́n bá ti rí ìjà agbára pin ọ̀run làálàá. Wọ́n lẹ̀ tó da fánù ni wọ́n fi kó fa. Òròmọdìẹ láàrin àṣà ọmọ ọlọ́mọ láàrin èrò. Bíbi tẹ́bọ̀rà ti ń pa wọn jẹ lọ́kọ̀ọ̀kan nínú igbó tí wọ́n ti ń wá adé ìṣẹ̀ǹbáyé ká. Ìlú òfararọ. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó ikú tata. Sinimá titun Àṣàkẹ́ onílẹ̀kẹ̀. A movie written, produced, packaged and coordinated by Olúṣọlá Kẹ́hìndé Tósìn Òṣòkò. Powered by Fàdákà TV. Directed by Bukola Adéníyì Adébọ̀k, Mr Creativity. Executive producer ni Olówó Joshua.
Kí ni ká wá ṣe báyìí?
Ìlẹ̀kẹ̀ kan wà lẹ́sẹ̀ Àṣàkẹ́. Ìlẹ̀kẹ̀ tó wà lẹ́sẹ̀ ẹ̀, tó o bá ti rí ibi já, o tún kú mọ́.
Starring Olúṣọlá Kẹ́hìndé Tósìn Òṣòkò, Peter Ìjàgbèmí, Madam Sajẹ, Jọkẹ́ Múyìwá, Apá, Tósìn Ọláníyàn, Taofik Adéwálé Dìgbòlùjà, Saliu Gbọ́lágadé Ògbólúkẹ́, Sẹ̀lí Àtàdébọ̀wálé, Oyin Kánṣọ́lá Àjọkẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Àṣàkẹ́ Onílẹ̀kẹ̀, subtitled in English. Ó ti wà lórí YouTube báyìí. Ẹ click sórí Fàdákà TV kẹ́ ẹ ríran wò. Ẹ tún kú ojú lọ́nà sinimá láì tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ọgbàlálà àpàkọ́lé ẹ̀ ó kóná lala, ó gbóná rìtìrìtì, ó da jẹnẹjẹnẹ bólẹ̀ yàtọ̀. Another blockbuster from Osoko. Àṣàkẹ́ Onílẹ̀kẹ̀ làkọ́lé eléyìí o. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtún wò ní ẹgbàá bẹ́ẹ̀.
Ó dàbí ìgbà tó jẹ́ pé kò sáde mọ́nú ààfin.